A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé wa. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ wa, lórí ilé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Pẹ̀lú mọ́ Ísírẹ́lì ó ṣé. Aládé wúrà ó máa ṣe o. Wọ́n tó pọ̀ nígbà tágbára ó ṣe. Ẹ ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. Fún ìrànlọ́wọ́ nínú ayé wa, fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún wa. Jésù ṣé o, Jésù ṣé o, gbà ló ṣe o. Ọlọ́run gbà ló máa ṣe o. Olùgbà ló máa ṣe àyàn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. Àyàn fún ògo. Àyàn fún ẹwà rẹ̀. Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa tágbára. Jésù máa ṣe lórí ayé wa. Olùgbà ló ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ohun tí Jésù ń ṣe. Jésù máa ṣe fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣe fún àánú tó fún wa. Jésù ṣe fọwọ́ agbára ńlá. Jésù ṣe fọwọ́ yìn lógo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Olùgbàlà ló máa ṣe o. Olùgbàlà yìn ọ́. Let's exalt him. Let's magnify him. Ẹ ká gbé Ọlọ́run ga. Ẹ ká yin Jésù yìí. Let's thank the Lord for grace. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Jésù ṣe yìí. Olúwa máa ṣe o. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Olúwa yìn ọ́ fún oore ọ̀fẹ́. Olúwa yìn ọ́ fún oore ọ̀fẹ́ náà. Jésù máa ṣe o. Jésù á yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ náà. Èyí tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run Ísírẹ́lì máa ṣe o. Let's thank him. Let's exalt him. Let's exalt the Lord. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run dúpẹ́ fún ìrìn àjò ayé mi o. Olúwa, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi o. Olúwa, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi. Thank him. Ọba tó dúró tì wá. Ọba tí òjò bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọba tí òjò dàrú. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣeun fún àrà ńlá èyí tó fayé mi dá. Let's thank him. Àrà ńlá tó fayé wa dá ní ọdún yìí. Let's thank him for ètò tí Ọlọ́run ní fún ayé wa, fún ìpẹ́ wa lónìí. Ọlọ́run, jẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Ọlọ́run tó tó yìn. Ọlọ́run tó tó gbéga. Wọ́n la fi ayé wa fún. Wọ́n la fi gbogbo ògo fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Ọlọ́run ó ṣeun fún ìrìn àjò ayé mi. Ọlọ́run ó ṣeun fún ìrìn àjò ayé mi. Ọlọ́run ó ṣeun fún ìrìn àjò ilé mi. Olúwa ṣeun fún ìrìn àjò ayé àwọn ọmọ mi gbogbo. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Ó bá dúpẹ́ lọ́wọ́ alágbára yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Jésù àfọpẹ́ fún. Jésù àfihàn fún. Jésù àfògo fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's thank him. Let's glorify the Lord. Let's praise him. Let's give that honor that is due to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's give that honor that is due to the Lord. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Let's give that honor that is due to God of heaven. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa. Olùgbàlà ó ṣe. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run á yìn ọ́ fún ìṣẹ́gun tó fún wa. Ọlọ́run á yìn ọ́ fún ìṣẹ́gun tó fún wa. Ọlọ́run á yìn ọ́ fún ìṣẹ́gun tó fún wa. Dúpẹ́, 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 dúpẹ́. Ikarabazukutu lema yakatalaba. Mazukutu remanekele bosontolebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìṣẹ́gun tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí, fún ìṣẹ́gun tá a rí gbà lọ́wọ́ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe. Jésù ṣe. Ó màkàdàlàbà ṣe kàtàyàbà. Nàtó karabatele mazuku tó lẹ́bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe lórí ayé mi. Mẹ̀zúta kádàbà zuku tó lè máa sàtàyàbọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe fún ìrìn ayé mi. Ọlọ́run fún ìrìn àjò ayé mi sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run, mo fi ọpẹ́ fún. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Ìkàtàlàbà sótò lẹ́wọ̀ kópóyàbà. Màsótò lè máa tàtàlàbà yàbò. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. La prendo suko tó lẹ́wọ̀. Maya kàtàlàbà yakalabo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Jésù ṣeun. Jésù ṣeun. Fún ìrìn àjò ayé mi. Fún ìrìn àjò ayé ọmọ mi. Fún ìrìn àjò lórí iṣẹ́ mi gbogbo. Thank him. Exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ọba tí ń gbọ́ àdúrà. Thank him, the Lord that answers prayer. The Lord that hears the voice of his children. Ọlọ́run tí máa ń gbóhùn àwọn tiẹ̀. Òun náà fẹ́ ká yìn lógo. Ń fẹ́ ká gbé ga. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màsótò tẹ́lẹ̀ màsáǹtìá. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ká dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Mo fi ọpẹ́ fún. Mo fi ìyìn fún ọ. Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Bẹ́ẹ̀ kó dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá òkè ìgbàanì, ẹ̀yin ni ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó Fún un ló tó gbà á. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o, ló tó gba gbogbo ọpẹ́ yìí. Ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́ èmi ní tí ń jẹ́ èmi olórúkọ ńlá. Èmi ní máa ṣe bẹ̀rù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè o. Mi ní tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá. Èmi ní máa ṣe. Ẹ bá mi pè lórúkọ ńlá. Èmi ní tí ń jẹ́ èmi olórúkọ ńlá. Èmi ní máa ṣe bẹ̀rù. Alágbára gíga o, bàbá mi ńlá o, bàbá o. Èmi ní tí ń jẹ́ èmi olórúkọ ńlá. Èmi ní máa ṣe bẹ̀rù. Abániṣe òde ọ̀run bàbá mi. Bóyá bóyá èmi ní tí ń jẹ́ èmi olórúkọ ńlá. Èmi ní máa ṣe bẹ̀rù. Alágbára tí ó ṣèyanu nínú ayé rẹ nínú àdúrà. Èmi ní tí ń jẹ́ èmi olórúkọ ńlá. Jésù ní máa ṣe ọba tó wò ọ́ sàn fún gbogbo àìsàn gbogbo. Óyá óyá èmi ní tí ń jẹ́ èmi títọ́. Èmi ní máa ṣe bẹ̀rù. Lórúkọ ńlá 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 ńlá. Yìí kábíyọ̀sí ọba tó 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 kárí ayé. Èmi ni má ṣe bẹ̀rù. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, Olódùmarè bàbá mi. Èmi ní tí ń jẹ́ èmi. Ó yá ó yá ó. Ó yá, èmi ní má ṣe bẹ̀rù. Kábíyèsí tó lágbára lórí ohun gbogbo. Ó yá ó yá, èmi ní tí ń jẹ́ èmi olórúkọ ńlá. Èmi ní má ṣe kábíyèsí ńlá bàbá mi. Ó yá ó yá, dúpẹ́. Èmi ní tí ń jẹ́ èmi olórúkọ ńlá. Èmi ní kò sórúkọ tó dàbí tiẹ̀ láyé ló fi kó wúlẹ̀ lórúkọ rẹ̀. Èmi ní tí ń jẹ́ èmi. Ó yá, dúpẹ́. Èmi ní má ṣe bẹ̀rù. Bóyá ó yá o. Lórúkọ ńlá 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 ńlá. Kábíyọ̀sí tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nígbà tágbára yìí. Let's thank him, let's exalt him. Ó ní èmi ni má bẹ̀rù. Olódùmarè ńlá alágbára gíga. Thank him that is able. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé ó tó, ó tó bẹ́ẹ̀. Gbogbo ohun tá a bá sọ yìí, agbára rẹ̀ ká. Ohun tá a wá wí fún yìí, he can do it. Ohun tá a wá sọ nípa rẹ̀ yìí, ó lè ṣe é. Ká tó béèrè, ó mọ̀mọ́. Ọlọ́run tó mọ àìní ọmọ jọmọ lọ. Ọlọ́run ó mọ àìní wa. Ọlọ́run, èmi mọ tó ń ṣe mí. Ọlọ́run mọ tó ń ṣe wá ju àwa gangan lọ. Bẹ́ẹ̀ ni, ó mọ ohun gbogbo kó tó bẹ̀rẹ̀, ó mọ̀. Ohun tó sì parí ẹ̀, ó mọ̀. Torí pé Ọlọ́run tó rí ohun gbogbo ni. Òun náà fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí. Ọba tó mọ ohun gbogbo. Ọba tó ń jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ já sí ìbànújẹ́. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹni àwọn Ísírẹ́lì, ó ṣé. Wọ́n tó gbà mí lọ́wọ́ ìyà. Wọ́n tó gbà mí lọ́wọ́ ẹkún. Wọ́n tó gbà mí lọ́wọ́ òṣì. Alágbára gíga, mo yìn ọ́ fún ohun tó tuntun tó ṣe nínú ayé mi. Fún ètò rẹ lórí ilé mi sẹ́. Fún ètò rẹ nínú ayé ọmọ mi. Ẹ gbórúkọ Jésù, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run Ísírẹ́lì, ó ṣé. Ọlọ́run mi ó máa ṣe. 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 Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣé o. Ọlọ́run ó ṣé o. Ìwọ bí ọgbà mi. Ìwọ bí ìsádi mi. Ìwọ bí ìrànlọ́wọ́ mi. Ìwọ bí ààbò wa láyé. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ó ṣé. Jésù ó ṣé. Jésù ó ṣé. Jésù ó ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ ká sọ fún Ọlọ́run.
Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó lè mú ìjìyà wá nínú ayé mi, ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, dáríjì. Ẹ sọ fún Jésù sẹ́, gbogbo ìjìyà èèlà kúṣà kàńtàláwò. Ẹ sọ fún Jésù, gbogbo tó lè mú ìjìyà wá nínú ayé mi lónìí, ẹ má dáríjì. Ẹ sọ fún Jésù sẹ́, Olúwa dáríjì. Gbogbo tó lè mú ìjìyà wá, ẹ sọ fún Jésù sẹ́, ẹni máa Ísírẹ́lì, dáríjì. Ohun tó lè mú ìjìyà wá nínú ayé mi, ohun tó lè mú ìjìyà wá nínú ọ̀nà mi, ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mi. Olúwa dárí àṣìṣe mi jì. Ẹ pe orúkọ Jésù sẹ́, Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run dáríjì mi. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù. Lord Jehovah God, to forgive every sin that may be in your life, in my life, that might deny me of God's blessing. Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tó lè mú ìjìyà wá lórí ọ̀rọ̀ mi lónìí, èyí tó ń jẹ́ kó gbọ́ ohùn mi. Whatever sin in our life, ẹ pe orúkọ Jésù. Whatever sin in our heart, whatever sin in our life, ohunkóhun tó lè mú ìjìyà wá nínú ayé wa lónìí, ẹ sọ fún Jésù, Olúwa dáríjì gbogbo àìṣedéédéé mi. Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Ẹ sọ fún Jésù sẹ́ pé kí Ọlọ́run kó dárí gbogbo àìṣedéédéé. All our sins, all our iniquity, all our trespasses, all our transgressions before the Lord that might deny us of our blessing. Ẹ pe orúkọ Jésù. All our sin that might deny us. La paroso tole masunto yabo. Matuku tele mazuka labo. Ẹ pe orúkọ Jésù. All our sin that might deny us of our blessing. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó dáríjì. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run alààyè gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó lè já mi kulẹ̀ nínú àdúrà yìí, èyí tó jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ pe orúkọ Jésù. All my sins, O God. Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọ̀nà mi. Somebody pray that the blood of Jesus wash you, purify you, sanctify you. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Etata labayagayaba. Maduka rabazuko labo. Mazoko tole mazekelebo. Mayekelebo sotolebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Látẹ̀lé masantebo. Ẹ pe orúkọ Jésù. Meyoko tore mazakayabo. Marapatele masontolebo. Mayakatalabazikelebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Mazuko tole mazekelebo. Ẹ̀jẹ̀ Jésù, ó yá yí ayé mi ká. Ẹ̀jẹ̀ Jésù, ó yá yí ọ̀nà mi ká. Ẹ̀jẹ̀ Jésù, ó yá yí ilé mi ká. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká. Ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká. Kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀. Kó wẹ gbogbo àbàwọ́n. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká. Ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká. Ẹ pe orúkọ Jésù. Let the blood of Jesus wash away every sin. Ẹ̀jẹ̀ Jésù la pero santelebo. Mate kalabasantela. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn. Enda ambra dozuta la blendo sutulebo. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká lónìí. Ẹ pe orúkọ Jésù. Manantori masantelebo. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká. Wẹ gbogbo àbàwọ́n. Wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo àbàwọ́n. Wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká. Yí ayé ọmọ mi ká. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ sọ fún Ọlọ́run, ayé mi lónìí gbọ́ ohùn Olúwa. Ah, Lásàrù gbọ́ kò kọ́. Lásàrù tó ti di tó ti rùn.
Ó gbọ́ ohùn Olúwa. Ó ní, "Lásárù, dìde." Let my life hear the voice of the Lord. Ìwọ ayé mi, gbọ́ ohùn Olúwa. Ó gbọ́ ohùn Olúwa. Lásárù mọ̀ dìde o. Ẹni tó ti tán fún. Táyì pé ó mà ti ń rùn. Jésù, má wọlé dààmú ara rẹ mọ́. Ká ló tètè dé ni. Ká ló tètè dé ni. Kò bá ṣe ṣe é ṣe. Ó ní pé ká ní Jésù tètè dé. Ó ní àkíní yóò bá ṣe é ṣe. Kò bá ṣe mékè ẹ̀. Níbo ni ayé ti rò pé, níbo rò pé ayé rò pé ìrètí ti sọnù? Níbo làwọn agbọ́n tó rò pé ìrètí ti sọnù fún wa? Ọ̀pọ̀lọpọ̀ ipò láwà tá rò pé kò ṣeé ṣe mọ́. Wọ́n rò pé Jésù bá tètè dé, pé àkàlò tètè dé, ìwọ Jésù tó bá tètè dé lánàá ẹ̀ òbí ọjọ́. And Jésù gbé ó mọ̀ọ́mọ̀ dúró ni. He waited because of the culture that is around that place. Ó dúró because ó dúró pé he waited beyond the culture tó ń ṣẹlẹ̀ ní area yẹn at that time. Praise the Lord. So kó fẹ́ fún mọ́ fi agbára Ọlọ́run. Tí wọ́n ń sọ fún pé ká ló tètè dé, ká ló bá tètè dé ni, kò bá wà kú. Ṣùgbọ́n ó ti kú báyìí, ó sì ti kò yẹ kó tún kú nìkan, ó ti ń rún o. Ẹ̀dọ̀ tí ń yòrò, fùkú tí ń yòrò. Hallelujah. All the intestines has lost everything. Hallelujah. It's not functioning anymore. Kò lè jẹ́, kò lè gbẹ tí lọ. Ṣùgbọ́n Jésù wá sọ̀rọ̀ kan pé ó ní ẹgbọ́n rẹ̀, ó ní, "Èmi ní àjíǹde àti ìyè." I am the resurrection and the life. Èmi ní Jésù. Ó sọ pé Ọlọ́run ni o, kò sọ pé Ọlọ́run ní àjíǹde àti ìyè. He point that thing, I am yẹn, I am yẹn, ó fi pé èmi ní àjíǹde àti ìyè. Ṣùgbọ́n ohun tí gbogbo wa ń gbàdúrà kọ́lọ́run kó jí wa dìde ní ìjọ ìkẹyìn, ohun tí gbogbo yẹn ń gbàdúrà sí ni whether you are this, you are that, a fẹ́ jíǹde. Ṣùgbọ́n Jésù sọ pé òun gangan ni àjíǹde àwọn àti ìyè. Ó ní ẹni tó bá gbàgbọ́, ó ní bó tilẹ̀ kú, ó ní ẹni á wá yè o, ẹni ẹ tiẹ̀ kú, ó ní á wá dìde. Ó ní ẹ mú lọ síbẹ̀. Ó ní ká yí òkúta bòjú. Gbogbo tó ń dí ọ lọ́wọ́, whatever thing that is blocking you, that is holding you back, heaven will remove it in Jesus' name. Gbogbo tó dàbí ìdíwọ́ tàbí ìdènà ní ọ̀nà rẹ, ní orúkọ Jésù, ọ̀run mú kúrò, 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 ọ̀run mú kúrò. Ó ní, remember the process. Kò ní pé ìwọ òkúta kúrò, ó ní ká yí àwọn èèyàn tó you walk, ó ní ká gbé. There are certain things you have to do for yourself to get that miracle. Ó ní ká yí òkúta bòjì yẹn kúrò. Tí òkúta yẹn bá wà bẹ́ẹ̀, nǹkan kan ò lè ṣe. Gbogbo òkúta táyé fi dé ayé rẹ, gbogbo òkúta táyé fi dé ọ̀nà rẹ, orí iṣẹ́ rẹ, ọ̀run kó yí òkúta, ìwọ òkúta ìdíwọ́, ìwọ òkúta ìdènà, ìwọ òkúta ìbànújẹ́, ní orúkọ Jésù, ètò dá wa dúró, ètò dá ọmọ dúró, ètò dá ọkọ dúró, ètò dá aya dúró, ọ̀run kó yí kúrò. Every stone of failure, stagnancy, disappointment, let heaven remove it in the name of Jesus. Be removed, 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 be removed right now in the name of Jesus. Ó ní kán yí òkúta yẹn kúrò, ẹ wọ́n sì yí kúrò. Ṣùgbọ́n ó wá sọ̀rọ̀ kan, ibẹ̀ náà là ń lọ yìí. Ó ní, "Lásárù," ó ní, "jáde wá." Ah, ó ní, "Lásárù," ó ní, "kó jáde wá." Ẹni tó ti kú gbóhùn Olúwa, ayé ò sì kọ́. Thank you, madam. Ẹnìkan gbàdúrà lọ́wọ́lọ́wọ́ orúkọ Jésù pé kí ayé rẹ lónìí kó gbóhùn Olúwa. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run níbikíbi tẹ́ bá wà pé ayé mi lónìí, gbóhùn Olúwa, kó dìde. Ayé mi lónìí, gbóhùn Olúwa. Ìntàlábà sótò yàrá. Ayé mi lónìí, kò bá jẹ́nu ayé Adéṣọlá ni, kó gbóhùn Olúwa, kó dìde. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run lánàá, ó gbàdúrà sẹ́. Ìwọ ayé mi, gbóhùn Olúwa ní orúkọ Jésù. Hear the voice of the Lord. Ayé mi lónìí, gbóhùn Olúwa. Ìwọ ayé mi lónìí, gbóhùn Olúwa. Ìwọ ayé mi lónìí, gbóhùn Olúwa.
Ẹ pe orúkọ Jésù. Ayé yín kó gbóhùn Olúwa. Somebody pray that prayer. Ìwọ ayé mi lónìí, gbóhùn Jésù. Ìwọ iṣẹ́ mi lónìí, ìntàlábàyàbà, gbóhùn Olúwa. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ayé ọmọ mi, gbóhùn Olúwa. Ìwọ àgọ́ ara mi, ní orúkọ Jésù, gbóhùn Olúwa. Ẹ sọ fún Jésù sẹ́ pé kí ayé yín lónìí kó gbóhùn Olúwa, kó dìde. Ayé mi lónìí, gbóhùn Olúwa, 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 gbóhùn Olúwa. Ayé ọmọ mi, gbóhùn Olúwa. Iṣẹ́ mi, gbóhùn Olúwa. Let your life hear the voice of the Lord. Ní orúkọ Jésù, ayé yín kó gbóhùn Olúwa. Ayé ọmọ kó gbóhùn Olúwa. Ní orúkọ Jésù, kó gbóhùn Olúwa. Ask the Lord that your life hear the voice of the Lord. Ìwọ ayé mi lónìí, gbóhùn Olúwa. Ní orúkọ Jésù, gbóhùn Olúwa, gbóhùn Olúwa. Hear the voice of the Lord. Dìde ńlẹ̀ ní orúkọ Jésù. Be healed, be healed in Jesus' name we pray. Gbogbo ẹni tó ayé rẹ̀ gbóhùn Olúwa, ayé náà kó gba ayé, gbogbo ayé náà ló gba àtúnṣe. Kò sí ẹni tí ayé ẹ̀ tó gbóhùn Olúwa tí ayé ẹ̀ wà lójú kan. Ọkùnrin Gádàrà lè èyí tó ti wà níbẹ̀ fún so long, ìrètí ti pín fún ẹbí ti mú wọn so mọ́lẹ̀ títí títí tí ó ń jára rẹ̀ ní. He setting himself loose. Àwọn kan fílẹ̀ sí tiẹ̀. Ayé ẹ̀ gbóhùn Olúwa. Jésù gbọ́ ẹ̀mí yìí, ẹ̀ jáde, ó sì jáde. Arákùnrin yẹn náà tó bẹ Jésù pé ó tẹ̀lé òun lọlé kó lọ wo ọmọ àwọn sàn. Àti arákùnrin centurion yẹn tó sọ fún Jésù pé wá, tó ló ṣe nǹkan fún Jésù ni ó ṣe nǹkan fún, kò ń ṣe Jew. The man is not a Jew. Remember, he's a centurion, he's a Roman soldier. But torí pé ó ti ṣe nǹkan fún Israeli, ó build the synagogue. So àwọn wọn sọ pé, "Okay, the man has built the synagogue for us." Pé kí Jésù kó, not in the time of favour for his work, fún favour tó ti ṣe. Àwọn bàbá Jésù tẹ́lẹ̀ mẹ́ bá máa sọ̀rọ̀, ó ṣe nǹkan gidi fún wa. That's why good work is good. Please begin to do good. Bí ẹ̀ ṣe ń gbàdúrà torí your good work also one day is going to speak for you. Iṣẹ́ rere rẹ yóò fọhùn fún ọ. So iṣẹ́ rere yóò gbọ́dọ̀ stop láti ran ọmọ nìkejì lọ́wọ́, láti ṣe many things. Yóò gbọ́dọ̀, iṣẹ́ rere is very important because Ọlọ́run Israẹli náà pé Ọlọ́run náà máa rántí iṣẹ́ rere èèyàn. It also helps also. It helps in prayer. Your good works. But the one thing that what the good works cannot do to you, it cannot save you. That's the only thing that it cannot do. The good word, when God remember your good word, Ọlọ́run bá rántí iṣẹ́ rere yín, ó lè ṣàánú fún ọmọ rẹ, ó lè gbórí rẹ sókè, ó lè ṣe nǹkan, ó lè bùkún ẹ torí iṣẹ́ rere. Ṣùgbọ́n kò lè gbà ọ́, kò lè fún ọ ní ìgbàlà. Ìgbàlà nìkan inú Kristi nìkan ló wà. Kò ń ṣiṣẹ́ rere, kò ń ṣe torí pé iṣẹ́ rere nìkan fi lọ sí ìjọba Ọlọ́run o. Iṣẹ́ rere kọ́ nìkan fi lọ sí ìjọba Ọlọ́run. Ohun tí Jésù ṣe fún ọ ni ló fi lọ sí ìjọba Ọlọ́run. Hallelujah. So arákùnrin yẹn ó sọ fún Jésù pé ó ní, èmi náà, I'm a man under authority. Èmi náà ní àwọn èèyàn tó ń gbọ́ mi. Hallelujah. Ó ti bá sọ fún eléyìí kó wá, yóò wá. Tí bá sọ fún eléyìí kó lọ. Ó ní sọ, ó ní yóò lọ. Ah, Jésù wí kí arákùnrin yẹn sọ pé under authority lòun náà wà, pé àṣẹ wà. Ó ní tó bá sọ fún eléyìí kó lọ, yóò lọ. Ó ní tó bá sọ fún eléyìí kó dúró, yóò dúró. Ó wá sọ fún Jésù, ó ní sọ ọ̀rọ̀, ó ní kó sọ kìkì ọ̀rọ̀ kan. Ah, ó sì sọ. Ìgbà tó lọ tó délé, ó bèèrè pé àgbà wo ní ìgbà wo ni ìwòsàn yẹn bẹ̀rẹ̀? Ó wá rántí pé wọ́n sọ táìmù yẹn fún un. Mo kàn sọ tèmi ní aago 1 ní o, it's 1 o'clock. Ó ti ní àkókò tí Jésù sọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ yẹn jáde. Ọ̀rọ̀ yẹn bá afẹ́fẹ́ jáde.
Ẹni yẹn sì gba ìwòsàn. Ó rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sì mú wọn ní ara dá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, rán ọ̀rọ̀ rẹ̀ sínú ayé mi. Ayé mi ìtajà kò gbójútù, yóò gbójútù. Ayé mi ìtajà kò lè débẹ̀, yóò débẹ̀ kó ju bẹ́ẹ̀ lọ. Ayé mi tó sọ pé ayé sọ pé kò lè gbọ́ nǹkan ṣe, ní orúkọ gbọ́ ohùn Olúwa lónìí. Let my life hear the voice of the Lord to begin to move forward. Ó yẹ, ó yẹ, yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ayé mi, gbóhùn Olúwa, bẹ́ẹ̀ sì ṣe rere. Ó yẹ, ó yẹ, màmá, gbàdúrà. The life hear the voice of God, begin to prosper. Ayé mi, gbóhùn Olúwa ní orúkọ Jésù ní àṣeyọrí. Wọ ayé mi, gbóhùn Olúwa, orúkọ bẹ̀ sí bọ́ sí. Wọ ayé mi, gbóhùn Olúwa ní orúkọ Jésù. Ayé yín kó gbóhùn Olúwa. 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 Let your life hear the voice of God. Let your life, let your dream, let your children hear the voice of God. Ayé àwọn ọmọ mi kó gbóhùn Olúwa. Ilé mi kó gbóhùn Olúwa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ gbogbo ohun tí ayé mi gbọ́ èyí tó lòdì, ìwọ ohun náà parẹ́ nínú ayé mi. Bẹ́ẹ̀ lójú àlá náà ti pè ọ́, bẹ́ẹ̀ lójú ayé ni. Gbogbo ohun tó fi porí rẹ ni, ohun tó fi porí ọmọ rẹ ni, ohun tó fi porí ìrìn àjò rẹ. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun tí ayé mi gbọ́ ètò lòdì, ọ̀run parẹ́ lónìí. Olúwa, bá ohun náà wí inú ayé mi. Ìwọ ohun àṣetì yìí, ìwọ ohun àmúbọ̀, ìwọ ohun àìsàn yìí, ó tó gẹ́, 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 ó tó gẹ́. Somebody lift your voice and begin to pray. Ayé rẹ, gbogbo ohun tí ayé ẹni gbọ́ èyí tó fa ìrìn àjò ayé ẹni sẹ́yìn, gbogbo ohun tí ayé ẹni gbọ́ èyí tó jẹ́ kó ògo bú jáde, Olúwa báwí, Olúwa báwí, Olúwa báwí, Olúwa báwí, Olúwa báwí. Ẹ gbàdúrà. Gbogbo ohun náà, gbogbo ohun tí máa ń jíire gbé mọ́ni lọ́wọ́, gbogbo ohun tó máa ń darí ẹni, tó máa ń darí ẹni délẹ̀ lọ́wọ́ ẹni délẹ̀, gbogbo ohun tó fẹ́ sọ ayé dẹ́dẹ́dẹ́ aláìmọ̀ṣe, gbogbo every negative voice, every negative, every voice, gbogbo ohun tó lòdì, gbogbo ohun tó lòdì nínú ìran mi, gbogbo ohun tó lòdì nínú ayé mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ yẹ pòórá nínú ayé àwọn èèyàn yẹn, ẹ pòórá nínú ayé wọn lónìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun náà kó pòórá. Ẹ sọ fún Jésù, let that voice disappear. Ohun náà kó pòórá, ohun náà kó pòórá ní orúkọ Jésù. Gbogbo ohun tí a fọ̀ sáyé mi, gbogbo ohun tí a fọ̀ sórí iṣẹ́ mi, gbogbo ohun tí a fọ̀ sí ìnànà mi, that very negative voice, gbogbo ohun tó lòdì, gbogbo ohun tó mú ògo dání, gbogbo ohun tó jẹ́ kí ẹwà Ọlọ́run fara, ẹ pe orúkọ Jésù. Ìwọ ohun yìí, lórúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde nínú ayé àwọn èèyàn yìí. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yà mí lẹ́nu nínú àdúrà yìí. Surprise me, God. Ẹ pe orúkọ Jésù wípé Ọlọ́run kó yà yín lẹ́nu. Olúwa, yà mí lẹ́nu nínú àdúrà yìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa, yà mí lẹ́nu nínú àdúrà yìí. Surprise me. Olúwa, yà mí lẹ́nu nínú ọdún yìí. Fọdún yìí jẹ́ ọdún ìyanu fún mi. Make this year my miraculous year. A years of abundance. A years of abundance. Olúwa, sọdún yìí lọ́dún mi, ọdún àṣeyọrí fún mi ní gbogbo ọ̀nà. Olúwa, sọdún yìí fún mi ní orúkọ ọdún ìṣelógo. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ agbára rapato ní ẹ̀mẹ́kàbà. Olúwa, ọdún yìí lọ́dún mi, ọdún ìyanu mi, ọdún, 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 ọdún. Olúwa, sọdún yìí lọ́dún wa. Make this year our year. Gborúkọ Jésù dáadáa. Olúwa, sọdún yìí lọ́dún wa. Ire gbogbo tí mo ti ń fẹ́, gbogbo ire tí mo ti ń béèrè fún, ní orúkọ Jésù, ó yẹ gbàdúrà. The Lord Jehovah God to give to you all what you have been trusting God, believing God in this season, trusting Him, that your faith is in Him, that your faith is in Him as the Lord. Mato prato le masikalaba, mato prendo soto le gaba, La prendo suto kórabàdé. Ẹ pe orúkọ Jésù. Gbogbo orí tẹ́ ẹ ti ń béèrè fún, gbogbo orí tẹ́ ẹ ń gbàdúrà fún, Olúwa yanjú ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ Olúwa, bọ́ aṣọ òṣì, bọ́ aṣọ ẹ̀gàn. Take away every filthy cloth. Gbogbo aṣọ tí ò yẹ mí, Olúwa bọ́, Olúwa bọ́, Olúwa bọ́, Olúwa bọ́. Oore tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Gbogbo tó yẹ ayé mi, Olúwa mú kúrò ayé mi lọ́wọ́lọ́wọ́. Gbogbo oore tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Kọ́kọ́rọ́ ayọ̀ yẹ kó tẹ̀ mí lọ́wọ́ pé óyá óyá. Ohun rere tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Ohun rere tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Kọ́kọ́rọ́ ayọ̀ yẹ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Kọ́kọ́rọ́ ayọ̀ rẹ nínú ọdún yìí. Ohun rere tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Ohun rere tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi yẹ kó tẹ̀ mí lọ́wọ́ gbé. Óyá óyá, ohun rere tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Ohun rere tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi yẹ kó tẹ̀ mí lọ́wọ́ gbé. Ohun tó yẹ ayé mi, ọmọ Ọlọ́run ṣètò. Ohun rere tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi yẹ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ẹ kó orúkọ Jésù. Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa gbẹ̀tọ́ mi fún mi ní ọdún yìí. Ilé yẹ mí o, mọ́tò yẹ mí o, àṣeyọrí ayé mi. Olúwa gbóhùn rere fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́. Ask the Lord to give to you what that belongs to you. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ask the Lord to give to you what that very thing that belongs to you. Ohun tó yẹ mí yẹn, Olúwa ṣe fún mi. Olúwa ṣe. Olúwa fàyè mi dára. Fi ayé àwọn èèyàn yìí dára. Fi ilé wọn dára. Fi ayé ọmọ wọn dára. Ẹ kú orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fi ayé rẹ dára. Mo ní kí Ọlọ́run kó fi ilé rẹ dára. In Jesus' name, our Lord, we pray. Ẹ kú orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. He said you can do all things through Christ that strengthen you. Ó ní mo lè ṣe ohun gbogbo nípa Kristi èyí tó ràn mí lọ́wọ́. He said we can do all things through Christ that strengthen us. Nínú àdúrà yìí, ask the Lord to help you. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Get that your request. Lórí ẹ̀bẹ̀ mi yìí, Olúwa ràn mí lọ́wọ́. Ẹ mọ́ ẹ sọ fún Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́ lórí ẹ̀bẹ̀ mi. Upon that your request. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run alààyè, lórí ẹ̀bẹ̀ mi yìí, ní orúkọ Jésù, ask the Lord to help you. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́. Somebody pray. Ẹ sọ fún Jésù, ìrànlọ́wọ́ yẹn kó dé fáyé mi. Ask the Lord to help you. Olúwa ràn mí lọ́wọ́. Ask the Lord to help you over that your request before the Lord. Lórí ẹ̀bẹ̀ yẹn ní orúkọ Jésù tá à ń gbàdúrà fún. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́ lórí ẹ̀. Ẹ fún mi ní àṣeyọrí lórí ẹ̀. Lórí ẹ̀bẹ̀ yẹn, upon that your request. Lórí ẹ̀bẹ̀ mi yìí, Olúwa ràn mí lọ́wọ́. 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 Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn pé kí Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Pé kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó ràn ọ́ lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ lórí ẹ̀bẹ̀ mi yìí. Olúwa ràn mí lọ́wọ́. Somebody pray and upon that your request before the Lord. Olúwa ràn mí lọ́wọ́. Somebody pray that Lord God of heaven to help you. Ẹ sọ fún Jésù. Olúwa ràn mí lọ́wọ́ ni o. Ó ràn mí lọ́wọ́ ni o. Ẹ sọ fún Ọlọ́run alààyè over that your request. Lórí ẹ̀bẹ̀ yẹn, Olúwa ràn mí lọ́wọ́. Ask the Lord over that your request. Ẹ gbàdúrà bí kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Ilẹ̀kùn kó ṣí fún mi lórí ẹ̀bẹ̀ mi yìí. Let doors open for me. Ìwọ ilẹ̀kùn, ṣí fún mi lórí ẹ̀bẹ̀ mi yìí. Over that request that you are seeking the face of God for nínú ọdún yìí, lórí ẹ̀bẹ̀ mi yìí, ìwọ ilẹ̀kùn ńlá, Èyí tí ayé ò lè tì, tí ayé ò lè dá, ló yá, ṣí sílẹ̀ fún mi. Ó yẹ gbàládùá orúkọ Jésù. Ask the Lord to open doors for you. Ìwọ ilẹ̀kùn ńlá, ṣí fún mi. Ìwọ ilẹ̀kùn níbi gíga, in the place of authority, in the place of power, in the city, in the name of Jesus, in this nation. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn ńlá, ṣí fún ayé mi. Ìwọ ilẹ̀kùn ńlá, ṣí fún ayé mi. Ìwọ ilẹ̀kùn ńlá, ṣí fún ilé mi. Ìwọ ilẹ̀kùn ńlá, ṣí fún ayé ọmọ mi. Ẹnìkan gbàdúrà pé kí ilẹ̀kùn ńlá ṣí fún ọ lórí ẹ̀bẹ̀ yẹn. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn ńlá ṣí fún mi. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn ńlá ṣí fún mi. Ìwọ ilẹ̀kùn ńlá, ṣí fún mi. Doors, doors fún ìwòsàn mi ní orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn ńlá, let doors open for you. Open this year, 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 open this year. Let doors open for your children, O God, in the name of Jesus. In Jesus' name we pray. Now, add it to it. Add this to it. Gbogbo ẹni tó ní kò ṣeé ṣe lórí ẹ̀bẹ̀ mi yìí, the one that say no, Olúwa, bá mi mú wọn kúrò. Gbogbo ogun, gbogbo agbára kágbára, every power tó ń sọ pé kò ṣeé ṣe lórí ohun tí mo sọ yìí, Olúwa, mú kúrò. Gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe, every power, every spirit of impossibility, gbogbo ipá tó ní kò ṣeé ṣe, ó yá, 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 ẹ mú kúrò. Ọlọ́run, gbàládùá orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tágbára. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo ipá ènìyàn tó ní kò ṣeé ṣe, tó ní kò ní ṣeé ṣe, agbára náà kó mú kú. Tẹ̀lé agbára náà bá. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ gbàdúrà. Olúwa, tẹ̀lé agbára náà bá. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo agbára ènìyàn ní orúkọ Jésù, gbogbo agbára àwọn ẹni ẹ̀jẹ̀, principalities, power, rulers of in darkness, matori masata matota kabayabo, the wickedness in high places, in the name of Jesus. Ẹ porúkọ Jésù. Matori àbàbọ̀ agbá tó ní kò ṣeé ṣe, gbogbo agbá tó ní ẹ̀bẹ̀ yóò ní gbà, ní orúkọ Jésù, ẹ tẹ̀lé agbára náà bá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ wá porúkọ Jésù. Ọ̀run, let heaven open on this request. Ìwọ ọ̀run, ṣí sílẹ̀ fún mi lórí ẹ̀bẹ̀ mi yìí. Ìwọ ọ̀run, ṣí sílẹ̀ fún ayé àwọn ọmọ mi lórí ẹ̀bẹ̀ mi yìí. Ó yẹ, ó yẹ, lórí ọkọ, lórí ayé, ẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Let heaven open over my request. Somebody pray that prayer. Ọ̀run kó ṣí sílẹ̀ lórí ẹ̀bẹ̀ mi yìí. Heaven open, heaven open, heaven open, heaven open. Ìwọ ọ̀run, ṣí sílẹ̀. Ẹ gbàdúrà lórúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nígbà tágbára. Ìwọ ọ̀run, ṣí sílẹ̀. Let doors open in Jesus' name. Our Lord, we pray. I pray over that your request. Let heaven open. Lórúkọ Jésù. Let heaven open upon that your request. Lórí ẹ̀bẹ̀ yẹn, ìwọ ọ̀run, ṣí sílẹ̀. Ọ̀run ò gbọ́dọ̀ tì mọ́. Ní orúkọ Jésù, ò gbọ́dọ̀ tì mọ́. Aa manentori masaida lekontori masintebo mato brandatelebo rapatori masantelebo. Ọ̀run kò ṣí sílẹ̀. Àdúrà gbà. In Jesus' name, our Lord, we pray. Get that oil. Get that oil. The Bible told me in Psalm 27, Psalm 27, verse 5. Ó ní pé in time of trouble, ní ìgbà ìṣòro, he shall hide me. Ọlọ́run yóò pa mí mọ́. Ọlọ́run yóò pa mí mọ́ in his pavilion, in the secret place of his tabernacle. Ibi tó pa mí mọ́ sí yẹn o, nínú ìyẹ̀wù rẹ̀, níbi agbára rẹ̀. And he shall hide me. He shall set me upon the rock. Yóò wá fi ẹsẹ̀ mi mú orí àpáta. Ẹ porúkọ as I anoint myself. Lord, let the power of God flow through this oil. You will hide me, O God. Wàá pa mí mọ́.
Lọ́wọ́ àṣetì gbogbo, wàá pa mí mọ́. Lọ́wọ́ àmúbọ́, wàá pa mí mọ́. Ẹ pe orúkọ Jésù pé Ọlọ́run yóò pa ọ́ mọ́. Ojú ò ní tì ọ́. Somebody pray. The Lord will hide you. Olúwa yóò pa ọ́ mọ́. Somebody pray. Olúwa yóò pa mí mọ́. He say in time of trouble, pé Olúwa yóò pa ọ́ mọ́. I bear the mark of the Lord. Àmì ọ̀tun kó bà lé ayé mi. Àmì ọ̀tun kó bà lé ilé mi. Àmì ọ̀tun kó bà lé iṣẹ́ mi. Àmì ìrànlọ́wọ́. Àmì ìgbégbé kó bà lé ayé wa. Olúwa kó ràn wá lọ́wọ́. Olúwa kó ràn wá lọ́wọ́. Olúwa kó ràn wá lọ́wọ́. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó ràn yín lọ́wọ́. Ojú ò ní tì í. In Jesus' name, our Lord, we pray. Mo gbàdúrà k'Olúwa kó ràn yín lọ́wọ́. Mo gbàdúrà k'Olúwa kó ràn yín lọ́wọ́. Mo gbàdúrà k'Olúwa kó ràn iṣẹ́ yín lọ́wọ́. Mo gbàdúrà k'Olúwa kó ràn ilé yín lọ́wọ́. Gbogbo ọfà gbogbo kó parẹ́. Bẹ́ẹ̀ lásìrí. In Jesus' name, our Lord, we pray. In same verse, verse 24, verse 27, no, chapter 27, verse 14. He said, "Wait on the Lord, be of a good courage. He shall strengthen thee. He shall strengthen their heart. Wait, I say, on the Lord." I said, wait on the Lord. As I anoint myself, that he will strengthen my heart. Ó mú ọkàn mi le fún oríire. Ó mú ọkàn mi ní àṣeyọrí. You will strengthen me. Lord, you will strengthen my heart. As I anoint myself, you will strengthen my heart. Ire lọ́tùn lósì kó dé bá ayé mi. Anoint yourself. The Lord will strengthen you. The Lord will strengthen you and your children. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó fi ire ràn yín lọ́wọ́. You bear the mark of the Lord. Ẹ gba àmì ọ̀tun. Ẹ gba àmì àṣeyọrí. Ojú ò ní tì yín. Ní orúkọ Jésù. Ojú ò ní tì yín. Lórúkọ Jésù. Màtórí àwọn akàfàyàbá. Ojú ò ní tì yín. Àdúrà yín kó gbà. Àdúrà yín kó gbà. Àdúrà kó gbà. Àdúrà kó gbà. Ìrànlọ́wọ́ kó dé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Oníjẹ́ ráàánú gbà. Bàbá jẹun ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Bàbá jẹun ráàánú gbà. Ebi wà lọ́lọ́run àánú jẹ́ ká. Bóyá wá jẹun ráàánú gbà. Bàbá jẹun ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Bàbá jẹun ráàánú gbà. Sọ bẹ́ẹ̀. Ebi wà lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà. Ọlọ́run kò ṣàánú ayé rẹ o. Nínú àdúrà yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run kó dé bá ayé rẹ ni mò ń wí. Ọlọ́run kò ṣàánú ilé rẹ ni mò ń sọ. Ayé yìí kó ráàánú gbà nínú àdúrà iṣẹ́. Kábíyèsí. Jẹun ráàánú gbà, bàbá jẹun ráàánú gbà. Jẹun ráàánú gbà, bàbá jẹun ráàánú gbà. Ó yá wípé débi wà lọ́lọ́run àánú jẹ́. Ó yá ó yá ṣe débi wà lọ́lọ́run. Ó yá ó yá ó yá òun ló pin. Débi wà lọ́lọ́run àánú. Mo ní òun ló pin sọ bẹ́ẹ̀. Débi wà lọ́lọ́run àánú. Ohun tó bá ṣe ta ló lè mú. Débi wà lọ́lọ́run. Ayé àmà sórí àmà òrò báyà. Óyá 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 óyá. Débi wà lọ́lọ́run àánú jẹun ráàánú gbà. Gbogbo agbára tó ní àṣepé àṣeyọrí ò sí, agbára náà kò tẹríba. Látòní lọ, gbogbo agbára tó fẹ́ kí ayé ẹni ṣàṣeyọrí fún rere. Kí ẹ máa ṣe tí every project that been delayed, every of your project that been holding back, let God come to your rescue. Olúwa kó ràn yín lọ́wọ́. Let it strengthen your heart. Olúwa kó ràn ilé yín lọ́wọ́. In Jesus' name, our Lord, we pray. Get that thing in your hand, your fragment. Tẹ́lò ní ìmúlẹ̀ tẹ̀mú dání.
Bẹ́ẹ̀ mú dání. Olúwa yà sí mímọ́ agbára Ọlọ́run. Remember, this week is the last prayer for it. This week is the last prayer for this. By God's grace. Ṣùgbọ́n pé as you exercise your faith through it, ìyanu àtẹ̀lé. Ẹ pe orúkọ Jésù. As I exercise my faith, bá ṣe lo ìgbàgbọ́ mi pẹ̀lú ẹ̀ lórúkọ, ayé mi kó bẹ̀ sí dúdú, ayé ọmọ mi kó bẹ̀ sí dúdú, ilé mi kó bẹ̀ sí dúdú. Ẹ po as I exercise my faith through this, ilé mi kó bẹ̀ sí dúdú, ayé àwọn ọmọ mi kó bẹ̀ sí dúdú. In the name of Jesus. Gbogbo every evil odor in my life, gbogbo òórùn Sátánì tí mú olóore jìnnà, agbára kó di asán. Gbogbo tó mú olóore ìrànlọ́wọ́ jìnnà sáyé rẹ̀, Olúwa mo Olúwa mí sí, mo gbàgbọ́ ni, Olúwa mí sí, Olúwa mí sí, lọ́wọ́ agbára ńlá, lọ́wọ́ ìdáǹdè fún ayé àwọn èèyàn yìí. In the name of Jesus, let your God strengthen your heart. Begin to smell good as on today. Every evil odor disappear, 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 disappear. Let the glory of God shine upon your life. Go in this blessing. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Before I pray over that, Olúwa jẹ́ n rí ìyanu àdúrà yìí. Let me experience the miracle in this prayer. Ìyanu àdúrà eléyìí, Olúwa jẹ́ kí n rí. Olúwa jẹ́ kí n rí. Olúwa jẹ́ kí n rí. Ìyanu àdúrà yìí, Olúwa jẹ́ káwọn èèyàn rí. Ìyanu àdúrà yìí, ìyanu àdúrà yìí, lórúkọ jẹ́ káwọn èèyàn rí. Ìyanu kó ṣẹlẹ̀. Ojú ò ní tì í. In Jesus' name, our Lord, we pray. Dúpẹ́ wọ Ọlọ́run pé Ọlọ́run ti gbàdúrà. Begin to thank the Lord that God has answered our prayers. Ẹ dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run ti gbọ́. Olúwo ṣubú ara àwọn èèyàn lọ́wọ́. That your people shall receive the help of the Lord. Àwọn èèyàn yóò bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run. And the blessing of the Lord begin to manifest. The ìyanu Ọlọ́run yóò sì fa àánú ayé àwọn èèyàn yìí. Father, do it, O God. Ìran rẹ ló gbónú ayé àwọn èèyàn yìí. I pray for all your children are covered by the blood. No evil shall befall them. Gbogbo ọmọ, gbogbo ààbò Jésù kò dájú. All our children cover. Gbogbo ìgbésẹ̀ wọn láyé kó yọrí sí rere. All their step in life, let them prosper, let them move forward. Gbogbo ọ̀nà wọn kó gba ọ̀rọ̀ Ọlọ́run, kó gba ìyanu Ọlọ́run. And let the name of Jehovah God be glorified. In Jesus' name, our Lord, we pray. I cover that water by the blood of Jesus. Kọ́lọ́run kó yọ omi ẹ̀ sán, agbára Ọlọ́run kó wọnú omi ẹ̀ lọ. Omi ẹ̀ kó mú ìwòsàn wá. Ìyanu kó ṣẹlẹ̀ ní ayé. Ibi tí ọ̀tá ti dúró, tó ti dá ayé ẹni dúró, ó kú mbẹ̀. Where the enemy have hold you down, you are released. You are released by the power of the Lord. Where the enemy have hold you down, ibi tí ọ̀tá ti dì ọ́ mọ́lẹ̀, ibi tí ọ̀tá ti mú ọ dání, ẹ kú mbẹ̀. Go in the power of the Lord. Go in the strength of the Lord. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Ẹ ká fi ọ̀pá àdúrà tẹ̀síwájú lọ́la. By God's grace. And I know that Lord your God will do good. It's going to be by 9, not 6. And I know that Lord your God will answer. And today is Friday, right? In Friday. Yeah. So tomorrow, the same time, the Lord your God will do great things in your life. Tomorrow, we are. Oore ọ̀fẹ́ Jésù lọ wá, ìfẹ́ mọ́tò Ọlọ́run, kí ẹ rí ìyanu Ọlọ́run, ògo Ọlọ́run kó bá yín gbé o. Ẹwà Jésù kó bọ́ ayé. In Jesus' name we pray. Amen. Amen. Thank you for being here. God bless you. Bye bye.